Nílọrin ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú sísá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù káníjọ́sí. A ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ ká ti répè ọ̀hún dà sígbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi sàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ò gbọ́ ṣe ra ẹ̀ ní ẹ̀rọjú ayé o, ẹ̀rù ayé tó bá ní. Ẹ rántí play yẹn, play Ìrèké Oníbùdó. Mo tún rántí ní o. Bàbá yẹn ló kọrin ẹ̀ gbà ẹ̀ nínú kó orúkọ èdè mo ti gbàgbé rẹ̀ o. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ò gbọ́ ṣe ra ẹ̀ ní ẹ̀rọjú ayé o, ẹ̀rù ayé tó bá ní. Ẹni àwí fún ìbálò ni ó gbọ́, èyí tí ó gbọ́ máa ṣe ra ẹ̀ pa ni. Àwọn DSS, àwọn DSS wọ́n àwọn náà ready o, àwọn náà ti múra. Bí Dúpẹ́ Onídìrí àtàwọn yọ̀fẹ́ wá ṣe interim, káwọn ti ṣe múra káwọn fẹ́ wá gba interim. Onẹ́rẹ́ DSS náà ti wá fohùn sóde lẹ́nìí pé tó o Dúpẹ́ má bọ̀, Black Ant má bọ̀ o, dédé ẹ̀yin agbẹjọ́ orí yìí gbálẹ̀ kẹ́kẹ́ ẹ̀ fẹ́ gba ilẹ̀ Yorùbá, ẹ̀ má bọ̀, ẹ wá ṣe interim kárí ẹ wò ó. Ọ̀rọ̀ tó yẹ ká fi ṣẹkún sun ó ní mo fi ń ṣe ẹ̀rìnrìn. Ó jẹ́ ìbànújẹ́ fún mi ní ọkàn mi dé ìsàlẹ̀kùn wípé aṣọ tí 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 fáwọn ará bíi wípé ẹ má kó bọ́mọ Yorùbá, ẹ má jẹ́ kí ọmọ Yorùbá kó tún wo kó DSS lẹ́lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n àwọn kan kọ̀ wọ́n ní láéláé, wọ́n láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, wọ́n láfi káwọn ṣe interim nílẹ̀ Yorùbá. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn DSS, Department of State Security, DSS, wọ́n ti múra tán fún àwọn adelé tí wọ́n ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá.
Àṣà ẹnìkan lórí skit and no be me talk am o, na Emeka talk am. Ebi kọ́ kókó sọ bẹ́ẹ̀. Ẹni DSS pè nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tó mọ DSS rí, tíyẹn fún un lọ́wọ́ pé lágbájá etí ẹ̀ mélòó ṣòro obìnrin yẹn. A ṣe gbogbo bá ṣe ń ṣe yìí, àṣàwọn DSS náà wà nínú àwọn group táwa ńlá ń ṣe. Àṣẹ presentation wa yìí, àṣàwọn DSS náà monitor ẹ̀. Ibi tí mo ti máa believe rè, ibi tí màá ti believe rè, ẹ wọlé Olóyè Ìgbòho tí DSS wá jọ́ kìíní àná. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo ń tàwa là ń ṣe lórí social media làwọn DSS yẹn wà wé àgbà yẹn? Gbogbo bí Ìgbòho ṣe ń lọ káàkiri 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 sí àwọn different states tó ti ń lọ ṣe rally, àwọn DSS ń monitor ẹ̀. Gbogbo ń tàwa ń sọ lórí social media, àwọn DSS ń gbọ́, wọ́n monitor wa. Ìyí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n monitor ẹ̀. Now DSS have now come out. Ìbẹ̀rù bójó tiwa, not knowing pé DSS gan ti wà wíà ìntàwà ṣẹ̀ṣẹ̀ ń pariwo DSS, àwọn ọmọ ọkọ̀ pẹ́ o, Dúpẹ́ Onídìrí ní o, àtàwọn àṣẹ gbogbo ẹ̀, DSS ti wà wíà. Gbogbo groups wọn tí wọ́n dá sílẹ̀ pátá, látọ̀dọ̀ Sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ títí dọ́dọ̀ Black Ant àtàwọn tó kù wọn, gbogbo wọn pátá ní DSS wà ní group wọn. Gbogbo bóníkálùkù wa ṣe ń sọ̀rọ̀ yìí ní DSS monitor, ni wọ́n ń wo àwọn wo ló ń sọ lóòótọ́ lóòótọ́ tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé protocol country, àwọn wo ló jẹ́ pé wọ́n ń ṣe tiwọn láti fi dàlúrú ni. Gbogbo wọn ṣe ń pàṣẹ anybody, police station kan tó bá ti halẹ̀ jó wọn dànù, gbogbo ẹ̀ làwọn DSS yẹn ń gbọ́. And they've now come out clearly now wípé wọ́n ní gbogbo ẹ̀ làwọn ń gbọ́ o. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní etí ọba lé etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Níjọ́ tí wọ́n máa wá wá sílé Olóyè Ìgbòho, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó wà wíà ohun tí wọ́n lọ execute ilé Ìgbòho yẹn. How many months lẹ́yìn rò pé wọ́n fi plan ẹ̀? Ṣé mọ̀ pé after the third attempt tí wọ́n fail ló tó di pé wọ́n wá succeed after the third attempt? Because I could remember vividly the first attempt tí wọ́n, Ìgbòho lọ láàrin street, ó lọ sẹ́kọ̀ọ́, fẹ́ lọ bá Gani Adams, ó ní wọ́n pàdé ẹ̀ ní Guru Maharaji, but unfortunately wọ́n bọ́ ọmọkùnrin lákọ bí ìbọn. They were unable, kódà ọ̀nà ti park helicopter lẹ̀, they were unable to arrest him. Wọn ò rí gbẹ́jọ́ yẹn. Secondly, I could remember ìgbà yẹn jẹ́ inú àwẹ̀ 2020, inú àwẹ̀ 2021, yes, inú àwẹ̀ 2021. Ó ní àwọn DSS ni wọ́n tún lọ again, tẹ́ ẹ bá rántí dáadáa, ni wọ́n lọ, ni wọ́n parade, ni wọ́n mú, ni wọ́n rí wọn bẹ̀ tí wọ́n padà sá lọ. Ilé Olóyè Ìgbòho gangan ni mo rántí jọ yẹn wí òru dẹni. Àwọn ará alẹ́kejì, àwọn tó jẹ́ neighbor Ìgbòho ni wọ́n máriwo ta káwọn omíyalé kí wọ́n tó gbóhùn síta. Mo wà náà tó bá wọn gbé fídíò yẹn lórúkọ yẹn. The third attempt ó ní tí wọ́n wá wá gan-an tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá succeed. Ìyàtú pé Onítìrí ń sìn yàtọ̀ fún sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ group tí wọ́n ní, wọ́n tún ti ní group kan míì, wọ́n ní Yorùbá ní mí 1 and 2. Gbogbo group wọn yẹn, ó làwọn DSS monitor ni wọ́n wà. Gbogbo báwọn ṣe ń plan páwọn fẹ́ wá ṣe interim, gbogbo ẹ̀ làwọn DSS yẹn ti wà wíà. To my dismay, mo wo fídíò àròlé bàbá 1010. Inú ẹ̀ lọmọkùnrin yẹn ti confirm wípé wọ́n pe òun, wọ́n sọ fóun, ẹ wo group tẹ̀ ń wò yìí, Group wọn míì tán tún dálẹ̀ ni. Wọ́n ní WhatsApp group, wọ́n ní Facebook group, wọ́n ní YouTube group. Gbogbo ẹ̀ ó làwọn DSS yẹn wà tí wọ́n monitor wọn. So oníkálukú wa táwa ń pariwo àṣà nǹkan DSS ní tó máa ṣe ni àṣẹ wọ́n mọ tó ń ṣe. Now, ṣé bànújẹ́ kọ́ ló máa jẹ́ fún wa nílẹ̀ Yorùbá láti tún gbọ́ pé wọ́n tún kó àwọn ọmọ Yorùbá kan bìbà? And àwọn ẹ̀ńtà ń sọ yìí o, wọ́n dúró tán pátápátá ni. They vet on destroying anybody tó bá against wọn páwọn fẹ́ ṣe interim tó fẹ́ ṣe. Wọ́n ready wípé anybody tó bá ní káwọn máa ṣe interim yẹn, èpè oríṣiríṣi ni wọ́n ṣẹ́. Máa kàn sì ṣe pé fúnra ẹ̀ níjẹta. Mo ṣe ń délé láti ọ́fíìsì níjẹta báyìí ló pè wọlé. Bàbá gbàgede àgbàlagbà bá December báyìí náà ló tún lọ ṣépè fún Kóìkì. Ó ṣépè fúnra ẹ̀, ó tún ṣépè fún Kóìkì láì ṣe mí. Kódà ó ń ká bàbá yẹn lára gidi ni. Mo ń bọ̀, ẹ já lọ sókè lọ́hùn. Tí n bá padà dé, mo dà pé mo ní audio bàbá yẹn, màá ní kán play ẹ̀, àti ti Kóìkì o àti ti tèmi o, màá ní kán play ẹ̀ kẹ́ gbọ́. Mo ń bọ̀.
Ńlẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.p tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Káàbọ̀ padà. Ẹ jẹ́ kọ́kọ́ play tèmi ná. The same ohun tẹ́ máa gbọ́ yìí náà ní ohun tó sọ̀rọ̀ sí Kóìkì. Bàbá àgbàlagbà ní bàbá yẹn, Amẹ́ríkà ni wọ́n wà o. Ṣé Amẹ́ríkà àbí London pàápàá? Ẹ jẹ́ n wò. London, London ni bàbá yẹn wà. Bàbá àgbàlagbà, ṣó dáa kí Interpol lọ gbèrú bàbá yẹn láti iye ọdún tó ti wà London? Ó kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá gbàgede mi love ẹ̀ gan. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ègún kan ni bàbá yẹn máa gé. Exactly bí bàbá yẹn ṣe ṣépè fún Kóìkì tó sọ pé tí ọmọ òun kan bá fẹsẹ̀ tẹ́lẹ̀, ó máa kú ni, ó máa ṣe kinní kan ni. Kí la ṣe fún wọn? Kí ló le tó yẹn? Ó ní DSS náà láwọn ti gbé gbèsè yìí. Kí ló dé? Yorùbá ní bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn àfẹ́pèfèlépè. Gbogbo ní bàbá ẹ sọ pátá, èmi kọ́ ló ń bá wí. Ẹ máa gbọ́n tó sọ.
Bọ̀ kò wá dà.
Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà.
Dúró gbọ́ ọ̀rọ̀ tèmi náà kẹ́kọ̀ọ́ dédé cut fóònù, kò wá dà.
Ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Anyway, with nǹkan tí bọ̀ kò wá dà, kò wá dà bẹ́ẹ̀ ṣe dúró gbọ́ ọ̀rọ̀ tèmi náà kẹ́kọ̀ọ́ dédé cut fóònù, kò wá dà. Anyway, with nǹkan tí ẹ sọ pé àwọn interim tó fẹ́ gbé jáde, ẹ̀yin lọ kọ sílẹ̀ o.
Ẹ fi sọ́wọ́ sí yín kẹ má fi jẹun. Àwọn ọ̀tírímù yẹn máa jáde, ilẹ̀ Yorùbá dẹ̀ máa dúró. Gbogbo ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, a máa gbà á lójú ẹ̀ o, ṣùgbọ́n kò ní jèrè rẹ̀. Ní ọlá gbogbo àwọn tí à ń jẹ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n hàǹgì ara wọn, àwọn tí wọ́n ò rí owó san, tíyàwó wọn fẹ́ bímọ tí wọn ò rí owó san, tíyà yẹn dẹ̀ ìyàwó yẹn dẹ̀ torí torí tó gbabẹ̀ lọ sọ̀rùn alákejì. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró lórí pé àwọn adélé yẹn ò ní rí ṣe, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí
Bàbá wèrè.
Á pe gbogbo wọn, á gbé wọn mì, á gbé wọn mì lágbára Ọlọ́fin Àtẹ̀kóyè. Bàbá Gbàgede Ìmọ̀, máa ń wo program dáadáa, mo dẹ̀ like ẹ̀, mo máa ń dúró sí di òótọ́ bọ̀ lẹ́yìn àwọn bàbá Akíntóyè tó lọ ń gbèsè lẹ́yìn, ayé ti padà lẹ́yìn wọn o. Àwọn ogun ọ̀run dẹ̀ ti padà lẹ́yìn wọn torí wọ́n ń tan ọmọ Yorùbá ni, wọ́n ń tan ọmọ Yorùbá ni. Àwọn alálẹ̀ ti padà lẹ́yìn wọn. Ohun tí Onítìrí aya Abíọ́lá gbé dání, àwọn onílẹ̀ wọ́n wà lẹ́yìn ẹ̀ o, Ọlọ́run ọba dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ẹni tó bá ní àwọn adélé yìí kò ní ṣeé ṣe, wọn ò ní ṣe lẹ́yìn ẹ̀ o, ojú ẹ̀ ló máa ṣe, ṣùgbọ́n kò ní jẹ èrè inú ilẹ̀ Yorùbá yẹn. Ẹgbà ọ̀run ti gbà, ẹgbà ayé dẹ̀ ti gbà. Bẹ́ẹ̀ ló ṣe rí o. Ẹni tó bá dárí sapá pápá ni o.
Bàbá wèrè.
Ọ̀rọ̀ Onítìrí, ẹni tó bá dárí sọ̀rọ̀kò ìrókò á kó. Àṣẹ ni o, àṣẹ Èdùmàrè.
Látẹnu tiẹ̀.
Bó ṣe rí nìyẹn. Bàbá Gbàgede, mo nífẹ̀ẹ́ gan, àbúrò ló jẹ́ sí mi. Ó ṣe 50 ní 58 ní mí. So ọmọ Ẹ̀gbá nìyá mi, bàbá mi lọ́mọ Èkó. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan pé ṣóò tó máa ń ṣe máa ń wà nídìí òótọ́, òun ló jẹ́ kí n pè é personal láti bẹ́ ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n ó sọ̀rọ̀, o ò dúró gbọ́ tèmi, ó jẹ́ kí n gbọ́ tiẹ̀, ó cut. But èyí tí mo sọ yìí, ìwọ kọ́ ni mo ń ṣépè fún, but ẹnikẹ́ni
Ta ló wá jẹ́ pè fún?
Tàbí nínú obìnrin àbí ta gbé jáde nínú obìnrin tó bá ní Yorùbá Nation yìí tí Modúpẹ́ọlá Onítìrí tó ti declare, táwọn ọmọ Yorùbá ta ti declare ní November 20, November 20, 2023, tẹ́gbà ọ̀run, tẹ́gbà ayé ti gbà, tẹ́gbà ọ̀run ti gbà, ẹni tó bá ní adelé yẹn wọn ò ní ṣiṣẹ́ ṣe.
Alágbárí.
Ẹni yẹn á gún yán láyé, á lọ ju ọbẹ̀ lọ́rùn ni o.
Ọ̀dà.
Ẹni yẹn á jẹun tán lé, á lọ sanwó lódò.
Ọ̀dà.
Akàn gángan ló ń sọ̀rọ̀ o.
Ọ̀dà.
Lọ wádìí akàn gángan. Ìtumọ̀ akàn gángan, àṣẹ ni o.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ìwà gbọ́ nípa ilé-iṣẹ́ OEAI
And Shrub Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ tán n tó ṣe eléyìí tí màá fi kí gbogbo ilé. Kóìkì, tó bá rí ọjọ́ ní èní yìí, Sunday, ó máa parẹ́ tìrantìran ni, tìdílé tìdílé, tọmọtọmọ. Ò ní ṣoríire o, àjọ wà ní UK yìí. Ò ní rí bá ti ṣe, ò ní rí ọ̀nà gbégbà, ọ̀nà máa dí mọ́ ẹni. Àwọn tó rán ẹ níṣẹ́, àrá ọ̀run máa sánpa gbogbo yín ní tìrantìran lórúkọ Jésù. Gbogbo àdábáyé tí Ọlọ́run dá mọ́ wa tá a fi jẹ́ Yorùbá, gbogbo ìṣẹ̀ṣe wa, Kóìkì, ó máa bá ẹ jà tìrantìran ni. Kóìkì, tó bá tẹlẹ̀, tó bá rí ọjọ́ lè ní tátẹ́gùn bá fẹ́ sí ẹ, tó bá ń sọ̀rọ̀, Kóìkì, ó máa parẹ́ tìrantìran ni. Bẹ́ẹ̀ ni, òun sọ wípé màmá wa pé scanner ni, ìyá wa Onítìrí, òun sọ pé scanner ni. Kóìkì, ibi tó bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó máa ṣílẹ̀ tẹ̀ ni. Bọ́mọdé bá rí ẹ, wọ́n máa sọ̀kò pa ẹ́ ni. Bóbìnrin bá rí ẹ, ó máa sọ̀kò pa ẹ́ ni. Bí dúdú bá rí ẹ, Kóìkì, wọ́n máa sọ̀kò pa ẹ́ ni. Kóìkì, bí funfun bá rí ẹ, ó máa sọ̀kò pa ẹ́ ni. Ó ti parẹ́ tìrantìran. Kóìkì, ayé ẹ ti bàjẹ́ tìrantìran. Òní rí bá ti ṣe o, òní rí ọ̀nà gbégbá o. Ẹ àwọn tó rán ẹ níṣẹ́, ẹ máa jọ parẹ́ pọ̀ tìrantìran ni. Gbogbo nǹkan tí ẹ rò pé ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ máa máa fi sọ̀rọ̀ ìsọkúsọ sí màmá Onítìrí, ìgbésí ayé yín máa parẹ́ tìrantìran ni o. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn o. Ewé kan ò ní wẹ̀ ẹ́ mọ́ o, Kóìkì. Babaláwo kan kò ní wẹ̀ ẹ́ mọ́ o. Ọ̀pẹ̀lẹ̀ kan ò ní wẹ̀ ẹ́ mọ́ o. Èmèrè kan ò ní wẹ̀ ẹ́ mọ́ o. Àjẹ́ kan ò ní wẹ̀ ẹ́ mọ́ o. O máa parẹ́ tìrantìran ni. Lọ kọ́ sílẹ̀ o, Kóìkì. O máa gbé nǹkan jẹ, o máa kí ayé gbọ́ òdìgbò ṣe, o máa parẹ́ tìrantìran ni. So shall it be o. In Jesus' name. Amen.
Bàbá wèrè, ẹ tún fi Jesus name parí ẹ̀. Ah, Mo gbọ́ from a reliable source pé bàbá yìí ni wọ́n fẹ́ fi jẹ interim governor Èkìtì State. Ó kọ́kọ́ gégùn fúnra ẹ̀ láì ṣe mí, ó tún gégùn fúnra ẹ̀, ó gégùn ẹlẹ́ẹ̀kejì fúnra ẹ̀ láì ṣe Kóìkì. Ọmọlọ́mọ láàrin èrò, bóyá ó wà ní Houston ẹ̀ síbo ní abẹ́rú bọ́bí kọ́kọ́ London. Ẹjọ́ bá dárúkọ street téèyàn lè wà London, bóyá ọmọlọ́mọ gbádùn bí kan bẹ̀ tí wọ́n ṣe pé tó jàmbula. Kí ló le tó yìí? Kí ló dé? Torí pé à ń bá yín sọ òdodo ọ̀rọ̀. Tẹ́yìn náà bá gbọ́ ohun tó sọ sẹ́mi àtòhun, ẹ̀ rí pé the same person. Mo gbọ́ pé òun ní interim governor Èkìtì State. Kí ló orúkọ governor Èkìtì State? Ẹni fẹ́ jẹ governor lẹ̀ gbóhùn rẹ̀ yìí o, kẹ́ ẹ̀ tètè máa kẹ́rù yín. Èmi tí mo ti state wa, Black Ant ló bọ̀ wá jẹ governor. Mo dẹ̀ sọ fún governor pé kó má kẹ́rù rẹ̀ o, interim ní governor yẹn wà lẹ́sẹ̀. Anytime from now, he can be sent away by Black Ant. President wọn ni ẹ̀ẹ́rì governor. Stand up, stand up for the governor, for the governor of Ogun State. That's incoming governor of Ogun State, the interim governor of Ogun State. Ó ní ogun wọn ṣe ń ṣépè tánṣẹ́ yẹn. Ẹ wo, ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, ewé ló kọlà sára ẹ̀kọ́ o. Wọ́n bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, DSS láwọn ti ready wọn pé kán má bọ̀, kán má bọ̀, kán láwọn wá gba secretariat níbí ní any state. Àlọ́ wọn ni wọ́n máa rí, wọn ní wọn ní rí àbọ̀ wọn. Wọn láwọn ti ready wọn, let them come. Iye ò dẹ̀ dí Yorùbá Nation wa lọ́wọ́. It doesn't stop us. Thank God wípé DSS ti mọ ìyàtọ̀ láàrin the real Yorùbá Nation àti omi ìnira 2022. To my dismay, I heard they have been monitoring that group. Gbogbo groups wọn tán dálẹ̀ pátá, both YouTube and Facebook, náà ti monitor. So I thank God wípé DSS mọ ohun tó yẹ kán ṣe. My fear initially was that n táwọn ẹni yìí ṣe ìṣe kò ní kó bá wa, but I thank God that Ọlọ́run ti ń vindicate tiwa. Bá a ṣe ń sọ yà no, àwọn tó monitor wa, monitor wa nínú àwọn DSS, they are looking, they are watching us. Wọ́n wà láàrin ẹ̀yin tẹ́ ń wò wá. Kò sí channel ta play ta a lọ Facebook ní o, a lọ YouTube ní o, àbá lọ Instagram, àbá lọ sórí Twitter, gbogbo àwọn social media yẹn, òun làwọn náà ti wà náà ti monitor, because wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ náà ti làwọn èèyàn ti instigate violence. So mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà láàrin àwọn ará bíi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lù Nàìjíríà, it is advisable for you people to just back out peacefully kó tó di pé wọ́n máa wá pọ́n yín bí ẹni pọ́n kínní. N tó funny jù ni pé lánàá, àwọn èèyàn tó wá ń call wọlé, wọ́n wá ń tan àwọn èèyàn pé tí wọ́n bá ti call o, wọ́n máa connect ẹ mọ́ state tó wà, so o máa lè wà ní group àwọn governors ẹ, governors ẹ máa bẹ́ẹ̀ ṣe meeting. DSS dẹ̀ ń gbọ́. Àwọn èèyàn wà so stupid débi wípé wọ́n tún sọ àdírẹ́sì ibi tó wà, wọ́n tún júwe ilé wọn tó wà. Mo fẹ́ tí ara mi gbọ́ tẹ́nìkan lòun wà Sábó, ó tún júwe ibi tó wà Sábó, ó júwe sí DSS lọ́wọ́. So it will be difficult for those guys to go and arrest them immediately tó bá tásìkò táwọn yẹn fẹ́ take, tó fẹ́ take step láti gbé wọn nígbà tó bá fẹ́ bẹ̀rẹ̀ action wọn. Mo sọ lẹ́ẹ̀kan pé skit maker kan ní "No be me talk am o, na Emeka talk am." Èmi kọ́ mo sọ o. Ẹni tí wọ́n pè fúnra ara ẹ̀, ẹ jẹ́ ń pè wọlé ká wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ láàrin ìṣẹ́jú péréte tó dẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀. Kódà ojú dẹ̀ ń tì mí, aláwọn èèyàn tún ń pè wọlé, wọ́n tún dárúkọ ara wọn. You see, ẹ gbọ́rọ̀ wọn ná. Màá sọ̀rọ̀ ẹnìkan tí Dúpẹ́ Onítìrí emulate n tó ń ṣe yìí. Ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ rí l'Amẹ́ríkà, in fact Houston, Texas ni tọ̀hún wà. Láàrin àwọn Seventh Day Adventist Church lẹ́ni yẹn ti yà ní ìgbà yẹn. Èyí tí mo sọ was bóyá bíi 1993 exactly. Nǹkan tí yẹn náà ṣe rè tó kó sáwọn èèyàn lórí, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé gbà yẹn, Ẹ gbọ́rọ̀ náà, ẹ gbọ́ tó ṣẹlẹ̀, mò ń bọ̀.
Ìjẹta, ọjọ́ mo ṣe program kan tí mo mention ìkànnì yìí. Ṣe wá rí eléyìí gangan gangan tó ń ṣẹlẹ̀ báyìí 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 tí mo tún fi ń pariwo síta fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá láti bá mi ṣíà ètò yìí, òun ni wípé àwọn ìgbésẹ̀ kan ti wà fún àwọn tó wà lórí ìkànnì yìí tí àwọn DSS fẹ́ máa gbé. Ṣé mọ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀ láti wípé kí èèyàn create platform. Kò sí nǹkan tó burú. Ṣé ń gbọ́rọ̀ mi? Kò sí nǹkan tó burú ń bẹ̀ kí àwọn èèyàn kó kán design platform pé platform lélẹ̀ káwọn èèyàn máa wọlé sórí ẹ̀. Ṣùgbọ́n kì í wá ń ṣe platform tó téèyàn bá máa gbé kalẹ̀, kì í wá ń ṣe irú platform tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation, pẹ̀lú gbogbo bí ẹ ṣe ń kó bọ́n ṣe ń kó àwọn ènìyàn sínú rẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ gbogbo bí wọ́n ṣe ń ṣe àràṣírí wọn gbogbo ni wọ́n ń dispose ní orí, ni wọ́n expose ní orí ìkànnì yìí. Mo ṣàlàyé lórí program mi tó lọ ní àná àbí ìjẹta, mo ṣàlàyé fún yín pé DSS kan tó jẹ́ ìkan lára àwa tí a ń fẹ́ Yorùbá Nation, ṣe mọ̀ wípé mo ṣàlàyé fún yín pé àwọn DSS, ọlọ́pàá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, mopo ní, sójà ní, gbogbo force tó wà nílẹ̀ Yorùbá, gbogbo wọn náà, bíi 80% wọn ni wọ́n ń fẹ́ kí wọ́n kúrò nínú oko ẹrú Nàìjíríà, nítorí pé kí ni àwọn tó ń benefit nínú Nàìjíríà, àwọn ọ̀gá tó ní okùn, tó ní star, tó níra, àwọn ló ń benefit nínú Nàìjíríà, torí pé àwọn náà wọ́n ń ṣiṣẹ́ ibi lójoojúmọ́ láti fi dé ibi tó ń dé yẹn ni. Ṣùgbọ́n àwọn tí ò ní mind láti ṣe àwọn iṣẹ́ ibi tán fi máa dé ipò, irú àwọn eléyìí, irú àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ń pariwo táwọn náà ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti kúrò nínú oko ẹrú. Lára wọn ni arákùnrin tí mo ní ó pè mí yìí. Lára wọn ni arákùnrin tí mo ní ó pè mí yìí, tí ó sọ fún mi nípa ìkànnì Ìyá Onítìrí yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, mo fẹ́ kẹ́ ẹ bá wa take it serious, kẹ́ ẹ dẹ̀ bá wa ṣiṣẹ́ lé lórí, kẹ́ ẹ bá wa ṣe kí ni, stop, kẹ́ ẹ bá wa ṣe kí ni, kí ẹ bá wa pín ètò yìí kó fi dé gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń wọlé sí orí ìkànnì yìí. Mo máa fún yín ní fọ́tò ìkànnì yẹn tí ẹ fi máa rí ìkànnì tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Mo máa fún yín ní fọ́tò ìkànnì yìí. Mo máa play voice note yìí wọn nínú ìkànnì yìí tí arákùnrin yìí tó screenshot tó send sí mi. Ẹ̀yin ọmọ Yorùbá, arákùnrin yìí pè mí, ó ní, "Bàbá Àròlé," ó ní, "ẹ jọ̀wọ́, ẹ bá wa pariwo ìkànnì yìí, ẹ bá wa pariwo ẹ̀ síta, nítorí pé ní ọjọ́," ó ní, "gbàrà tí òun wọ orí ìkànnì yìí," ó ní ọjọ́ tó ń wọ̀, ó ní phone number òun ló tiẹ̀ kọ́kọ́ fi wọ̀. Ó ní gbàrà tó ń wọlé síbẹ̀ lòun wá rí nírí wípé go àwọn DSS tó wà nínú platform yẹn, wọ́n lé ní 25 láwọn DSS Fúlàní àti DSS Ìgbò tí wọ́n wà nínú ìkànnì yìí, tí wọ́n kóra wọn jọ síbẹ̀ bàbí, tí wọ́n ń wo bó ṣe ń lọ. Ó ní lára wọn dẹ̀ rèé, òun bá wọn ṣiṣẹ́, wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ náà ní orí ìkànnì yẹn ni. Ó ní gbàrà tó òun rí, òun fi nọ́mbà yẹn jáde síta. Ó nítorí pé òun, ó ní wọn ò mọ̀ wípé òun lè wọlé sí orí ìkànnì yẹn, ṣùgbọ́n òun ti mọ̀. Ó ní àwọn òun náà ló sọ fún wọn tí wọ́n screenshot yìí, tí wọ́n send link yẹn sóun. Ó ní ṣùgbọ́n wọn ò mọ̀ pé òun lè wọlé síbẹ̀ pẹ̀lú nọ́mbà òun. Now, ó ní nígbà tí ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi yìí o, eléyìí ò ṣe ṣeré-ṣeré o, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré o, ẹ bá mi share program ìkànnì yẹn àtàwọn tí wọ́n tún jọ ń ṣiṣẹ́ pọ̀. Òun bá àwọn Fúlàní DSS, ó ní ibẹ̀ lòun ti rí kì í gbọ́ kì í gbà, kì í gbọ́ kì í gbà yìí. Ó ní DSS ara àwọn Fúlàní ni tó jẹ́ pé ó burú bí àjẹ́ olójú kan. Ó ló ń bẹ lórí ìkànnì yìí. Ó ní tó bá mú yàn, kì í gbọ́ kì í gbà ni, bí òṣù tiẹ̀, ó máa ń pààyàn ṣá, tó jẹ́ pé ó wà ní orí ìkànnì Ìyá Onítìrí yìí tí wọ́n pe ìkànnì yẹn ní Ọmọ Yorùbá Ni Mí. Wọ́n ní ìkànnì Ọmọ Yorùbá Ni Mí yìí, àkọ́kọ́ ti àkọ́kọ́ ó full, ìyẹn ti full, ó ti gba iye èèyàn tó yẹ kó gbà, kò gbà yàn mọ́. Wọ́n tún wá lọ sí míì tó jẹ́ Ọmọ Yorùbá 2.
Ọmọ Yorùbá tù yìí sì ó tuntun ń lọ now. Arákùnrin yìí ó pè mí níjẹta, ó tún pè mí lánàá. Mo fẹ́ ṣe ètò yẹn lánàá, ṣùgbọ́n mo a ní program ní church lánàá, kò jẹ́ kí n lè ráyè ṣe ẹ ẹ kò jẹ́ kí n ráyè ṣe ètò yẹn. Ẹ̀yin tèmi, arákùnrin yìí jẹ́ kó yé mi wípé ó ní ní orí ìkànnì yìí lòun ti bá kì í gbọ́ kì í gbà arákùnrin tó jẹ́ wípé ó burú ju àjẹ olójú kan lọ, ọmọ Fúlàní ni. Ó ló ń bẹ ní orí ìkànnì yìí now. Ní orí ìkànnì yìí, ó ní orí ìkànnì kejì tí wọ́n tún dá sílẹ̀, ó lóun náà tuntun wọlé sí orí ìkànnì yẹn. Ó nígbà tó tún di orí ìkànnì yìí, bàbá àrùlé, ó lóun tún pàdé àwọn tó tún jẹ́ pé wọ́n burú jáì nínú DSS. Ó ní wọ́n bẹ lórí ìkànnì yìí. Lánàá ló wá pè mí, ó wá pè mí lánàá, ó wá jẹ́ kó yé mi wípé àwọn ìgbésẹ̀ kan wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé lórí àwọn tí wọ́n ti expose àdírẹ́sì wọn, ibi tí wọ́n ń gbé, tí wọ́n dárúkọ wọn, tí wọ́n dárúkọ ibi tó ń gbé ní orí ìkànnì yẹn, pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan ní orí ọ̀rọ̀ wọn, nítorí pé wọ́n gbọ́ pé wọ́n máa jáde, pé wọ́n gbọ́ pé wọ́n fẹ́ jáde láti ṣe kíni, pé ìjọba adelé wọn máa jáde. Ó ní wọ́n ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n máa jáde. So ó ní ìdí èyí ni wọ́n fi máa ó láwọn tí ó tí wọ́n rí nírí, torí pé ṣé mo kọ́ mo sọ fún yín pé platform àwọn ọmọ ogun, but ibi tó ti ń yan sójà, ibi tó ti fẹ́ yan army, àwọn tó lágbára tó jẹ́ akíkanjú, wọ́n ti ní, wọ́n ti dá yẹn kalẹ̀, ó ti wà. Ó láwọn dẹ̀ ti wà nínú ibẹ̀ yẹn. Ó ní kí n pariwo síta so that àwọn tó wà níbẹ̀ yẹn á lè tètè mú nọ́mbà wọn jáde lórí ìkànnì yẹn, nítorí pé ó léwu fún wọn. Ó ní tó bá rí any traces pé àwọn guys yìí, ó ní ṣe mọ̀ pé ìjọba, kí lorúkọ ẹ̀, Tinubu, òun náà fẹ́ gbé ìjọba fún sìn, pé òun ló fẹ́ gba ìjọba, pé wọ́n tiẹ̀ máa gbé fún wọn ò gbé fún, wọ́n tiẹ̀ máa gbé fún wọn ò gbé fún, àwọn guys wọ̀nyí wọn ò gbọ́dọ̀ make any attempt láti jáde. Ó nítorí pé gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn pátápátá ni wọ́n ti kọ orúkọ wọn sílẹ̀ ní orí Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni mí 1 and 2. Ó lé àwọn mọ̀ wípé irọ́ làwọn aráabí gbé dání. Ó láwọn ti mọ̀ pé irọ́ náà gbé dání, àwọn òun ṣe jẹ́ new Yorùbá nation, pé àwọn eléyìí, pé ó láwọn tó rí wọn níṣẹ́. Now, ẹ̀yin tèmi, ní orí ìkànnì tá à ń sọ yìí, bọ̀bọ́ yìí jẹ́ kó yé mi wípé gbogbo àwọn nọ́mbà tó wà ńbẹ̀ ni wọ́n ti screenshot tó ti wà ní ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn lókè pátápátá. Now, ó ní ibi tó wá du òun, ó lóun ò mọ̀ bí àwọn ọmọ Yorùbá ṣe gọ̀ tí wọ́n gọ̀ débi wípé kéèyàn dẹ̀ máa sọ ilé tó ń gbé, kó tún ṣe àpèjúwe ibi gangan gangan tó ti máa wá mu. Ẹ̀yin tèmi, nígbà tí arákùnrin wa sọ̀rọ̀ yìí, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹ́ni yẹn? Ó wá send voice note bọ̀bọ̀ kan sí mi. Ẹ̀yin tèmi, àwọn ọmọ Yorùbá, kí ló dé tó fi jẹ́ wípé a kì í rorí ara wa? Ẹ̀yin tèmi, àwa tá à ń rorí a wà nínú ọmọ Yorùbá, àwọn tí ò rorí náà wà o. Ẹ̀yin olóyè ọlọ́gbọ́n ènìyàn ń bẹ o. Now, arákùnrin yìí wá send voice note kan sí mi. Nígbà tí mo gbọ́ voice note yìí, mo di orí mú pé ah, báwo ni èèyàn ṣe lè sọ ọ̀rọ̀ títí títí, ó dẹ̀ tún júwe ibi tó ti máa wá arrest ẹ̀? Now, ẹ̀yin tèmi, kí má fa ọ̀rọ̀ gùn, bọ̀bọ́ yìí wọ́n ní orí ìkànnì ibi tí wọ́n ti tó dá sílẹ̀ tó jẹ́ jagunjagun, wọ́n ló ti ń plan pé àwọn máa kó oògùn, kó gbogbo nǹkan jáde. Náà sì wọ́n ní wọ́n máa make arrest yẹ ní week tá a fẹ́ bọ́ sí yìí. Ẹ̀yin tèmi, eléyìí ò ń ṣe ṣeré ṣeré o. Tẹ bá sọ pé mò ń ṣeré, ẹ̀yin lẹ mọ̀ o. Ẹ kàn máa rí pé ẹ wá brother yìí kan tiẹ̀ ẹ̀ mọ̀bí tó wà, ẹ kàn máa rí pé ẹ wá sister yìí kan tiẹ̀ ẹ̀ mọ̀bí tó wà. Òun ni mo ṣe ń sọ fún yín pé ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí. Eléyìí ò ń ṣe ṣeré ṣeré. Wọ́n ní wọ́n ti rí bọ̀bọ̀ yẹn nù bẹ̀ yẹn pé ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan. Bọ̀bọ̀ yẹn jẹ́ kó yé mi pé òun máa tún send àwọn voice note kan sí mi nínú ìkànnì tó gbé kalẹ̀, níbi tó ti sọ pé ẹ lọ sáyìn iṣẹ́ ẹ, ẹ̀yin tẹ́ máa join akíkanjú ẹ. Ó ní ó lọ́rọ̀ tí arákùnrin yìí sọ ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wọlé sínú ọmọ Yorùbá ni mí, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní mú nọ́mbà yín jáde ń bẹ̀ kó tó pẹ́ jù fún yín, nítorí pé ewu ń bẹ lóko lóńgẹ́.
Lóńgẹ́ fún ara ẹ̀, ó gbébọn dání. Ẹ̀yin tèmi, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín ni, ẹ bá mi share program yìí. Now, ní orí ìkànnì tí à ń sọ̀rọ̀ yìí, ìkànnì yìí kì í ṣe ìkànnì tó jẹ́ wípé ó wà secure. Ìkànnì tó yẹ pé wọ́n sílẹ̀ ni, tó yẹ pé tajá tẹran ló ń wọlé sínú ìkànnì yìí. Link ìkànnì yìí, kò sí ẹni tí ò ní. Tó bá ti send ẹ̀, wọ́n wá ń send ẹ̀ kiri débi wípé ó di ọwọ́ DSS, ó di ọwọ́ ọlọ́pàá, ó di ọwọ́ sójà. Àwọn sójà ti ní, wọ́n ti ní kinní yẹn lọ́wọ́, wọ́n ní information wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá Nation nìyẹn? Yorùbá Nation tí àwọn ọmọ ìyá Onítìrí ṣe, tí wọn ò dáàbò bo àwọn ènìyàn tí wọ́n kó jọ sí orí ìkànnì, tí ò sí ààbò ẹyọ kan fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní ìkànnì tá à ń sọ̀rọ̀ yìí, ìkànnì tí wọ́n ṣí sílẹ̀ ni, ìkànnì tí wọ́n ṣí sílẹ̀ ni, tó jẹ́ wípé tajá tẹran ló ń wọlé sínú ìkànnì yẹn. Ìkànnì tó yẹ pé link, WhatsApp link yẹ ẹ, group yẹn, kò sí ẹni tí ò lè ní. Wọ́n send ẹ̀ káàkiri ni. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń bẹ nínú ìkànnì ọmọ Yorùbá ni mí, mo bẹ̀ yín ni, mo fẹ́ kẹ́ ẹ lọ jáde nínú orí ìkànnì yẹn kó tó pẹ́ jù fún yín. Wọ́n ní kokoko là ń rọ́fà adití. Ajá tó bá máa sọnù, wọ́n ní kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Èmi fọn fèrè, mo jáde, mo sọ fún yín wípé ẹ jáde ní kíákíá ní orí ìkànnì yìí. Ní ìkànnì tí ẹ bá ti wọ̀ tí wọ́n pè ní Ọmọ Yorùbá ni mí, Ọmọ Yorùbá ni mí, ìkànnì yẹn rèé, lógo ẹ̀ rèé, ìtọ́gbé síbẹ̀ rèé, ìtọ́gbé síbẹ̀ rèé, ìtọ́gbé síbẹ̀ lélẹ́yìí, lógo yẹn rèé. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a mú àwọn èèyàn wa kúrò nínú ìgbèkùn ìyá Onítìrí. Ẹ jẹ́ ká mú àwọn èèyàn wa kúrò nínú ìgbèkùn ìyá Onítìrí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa ò ní sùn, àní dúró, torí pé ọ̀nà ẹ̀rú ni wọ́n wà. Òun rèé o, ìkànnì yẹn rèé, ẹ ti rí Ọmọ Yorùbá ni mí tù lélẹ́yìí.
Ẹ kú àárọ̀.
Ọmọ Yorùbá tù lélẹ́yìí, Ọmọ Yorùbá tù òun lélẹ́yìí.
Wà ọlọ́nkó.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ọmọ Yorùbá tù rèé. Ní ìgbà tí a sọ wípé a fẹ́ jáde, tí a sọ pé a fẹ́ jáde fún mega rally, òun ni ìyá Onítìrí dìde, ó ní Ọmọ Yorùbá ni mí, òun ni Ọmọ Yorùbá ni mí tù rèé, wọ́n àánú ẹ̀ ti full.
Ẹ kú àárọ̀. Bàbá kọ́ ni mo fẹ́.
So eléyìí tí DSS yẹn screenshot sí mi lánàá lélẹ́yìí.
Jáde, èmi rò pé ó yẹ kí àwọn admin kan ládùúgbò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Ṣe rí nígbà tí alẹ́ tí poster wa jáde wípé, tí poster wa jáde wípé a fẹ́ ṣe rally, tá a sọ pé a fẹ́ ṣe rally, àwọn ìyá Onítìrí náà dìde immediately yẹn, wọ́n lọ sí orí Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀ platform, wọ́n lọ pariwo ń bẹ̀ pé adelé wọn ń bọ̀ o, pé adelé wọn máa wọlé o, pé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n túyáyá, kí wọ́n túyàyá. Wọ́n wá lọ sínú ìkànnì ọmọ ogun wọn yẹn nínú àti professor ẹ̀ rally làwa ní belief nínú ẹ̀ jùlọ nínú DSS àti Igbo, pé wọ́n wà lórí platform yẹn tó ń rí wọn pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà, wọ́n á sun díẹ̀ nínú tó back àwọn èèyàn wa up ní orí ìkànnì yẹn tí ààbò ò sí fún wọn. Òun la ṣe pariwo wọn síta o, kọ́ má kó àwọn ènìyàn wa sínú ewu. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ.
Ẹ kú alẹ́, ẹ kú àárọ̀, ẹ kú àsán, gbogbo tá a bá wà, Ọlọ́run kó wà pẹ̀lú wa. Bàbá kọ́ ni mo fẹ́ mú wa o. Lórí ọ̀rọ̀ ẹ jáde, ẹ jáde, èmi rò pé ó yẹ kí àwọn admin kan ládùúgbò kakọ́ níbi tá a máa máa pàdé náà, kakọ́ sí meeting, ká lè mọ̀ pé ìjọba ìtọ́ba ní ká jáde, ibi ní ká ti gbéra, kó wọn kàn yẹ pé ní kálukú máa máa lọ yọ nǹkankan àti ibo ni a fẹ́ lọ gangan gangan gangan. Ṣé ilé ọlọ́pàá ní àbí secretariat ní àdúgbò ní?
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn?
Ládùúgbò àkọ́kọ́ tí.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn? Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀ yìí gbọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti DSS yẹn sìn, ó ní wọ́n ti conclude ń sìn pé police station àti secretariat náà fẹ́ lọ. Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ ní orí ìkànnì yìí.
Ẹ kú alẹ́, ẹ kú àárọ̀, ẹ kú àsán, gbogbo tá a bá wà, Ọlọ́run kó wà pẹ̀lú wa. Bàbá kọ́ ni mo fẹ́ mú wa o. Lórí ọ̀rọ̀ ẹ jáde, ẹ jáde,
Èmi rò pé ó yẹ kí àwọn admin kan ládùúgbò kakọ́ níbi tá a máa máa pàdé náà, kakọ́ ṣe meeting, ká lè mọ̀ pé ìjọba ìtàn bá ní ká jáde, ibi ní ká ti gbéra, kó má kàn jẹ́ pé ní kálukú máa máa lọ yọ nǹkankan. Àti ibo ni a fẹ́ lọ gangan gangan gan? Ṣé ilé ọlọ́pàá ní àbí secretariat ní àdúgbò ní? Ó yẹ kó máa náà síbẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe mú lọ́kàn mi. Àmọ́ ládùúgbò ká kọ́kọ́ tí mojú ra wa gẹ́gẹ́ bí ẹnìkan tó ti sọ̀rọ̀ kọjá. Ibi tó bá ti máa pàdé, ká kọ́kọ́ ṣe meeting náà, ká lè mọ̀ pé ìjọba dàgbé ká jáde ẹ̀, ibi ẹni ká ti gbéra lọ́wọ́ kan bàbí ọjà máa ṣàtà mọ́tò ni, ká lè dé ibẹ̀ lẹ́ẹ̀kan ní, kó má jẹ́ pé akọ máa máa yọ síbẹ̀, ẹyọ kan, ẹyọ méjì, ẹyọ márùn, kò ní dábẹ́ o. Mo rò bẹ́ẹ̀ ni o, àbá ni mo mú wá o. Ẹ Yorùbá gbé wa o, ẹgbọ́rọ̀ ẹyẹ o, bó bá tọ̀nà o, mo mú wá lábàá ni o, bí kò bá dá o. Orúkọ tèmi ní Samson Adékúnlé o. Mo gbé ní Èkó ní Abúlé Ẹ̀gbá. Ogun State ni mí o. Ọmọ Ògùn ni mí, ọmọ Abẹ́òkúta ni mí o. Ló wá gbé wa o, ẹ Yorùbá gbé wa o, á dá fún gbogbo wa o, á ní gbàgbé àgbákò yóò dá o.
Hello, ẹ káàsán. Èmi náà tẹ̀lé, mo ṣe voice note látàárọ̀, mi lè rí replanation látàárọ̀ rárá. Ẹ̀ka àtàárọ̀ mo ti expect yẹn wọ́n yẹn text voice note, but ṣé voice note láyé máa kà lórí net ní báyìí? Ìyẹn ò yé mi sí o.
Bàbá mi tí mo gbá látẹ̀jíṣẹ́ yìí, Fáṣọlá Kábírù 14, ẹ má bínú, ẹ ṣe voice note, ẹ fi ẹ ọwọ́ wọn dì ní àwọn tó máa gbé yín lọ síbi tó yẹ kẹ́ wà. Ẹ má bínú, ẹ ṣe voice note mi, kẹ́ dárúkọ yín, kẹ́ dárúkọ ìlú yín, kẹ́ wá dárúkọ ibi tẹ́ ẹ gbé gangan.
Ṣé ẹ ti rí?
Ibi tẹ́ ẹ ń gbé lẹ ti máa jáde fún àwọn tó fẹ́ wá gbaṣẹ́ lọ́wọ́ àwọn ìjọba mùjẹmùjẹ.
Ṣé ẹ ti rí?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lẹ́ẹ̀kan sí wọn á gbọ́. Ẹ má bínú, iṣẹ́ pọ̀ fún wọn ni o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ tú bí gbọ́. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ ẹ tú bí gbọ́. Ṣe rí bí arákùnrin yẹn ó sọ̀rọ̀ pé ó ti sọ̀rọ̀ wọlé, òun ò rí replanation gẹ́gẹ́ bí òyìnbó tó sọ. Now, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sí ọ̀rọ̀ yìí dáadáa, pé ó dàbí ìgbà tá a sọ wípé àwọn aráabí yìí gangan gan ló kó DSS tí wọ́n kó wọ orí ìkànnì yẹn láti lè arrest gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí ó fẹ́ máa rí bákan bí ìgbà tán pé àwọn ló kó DSS wọlé gan, yàtọ̀ sí pé DSS wọlé fún ara wọn láti ṣiṣẹ́ lórí ìkànnì yẹn? Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí síwájú sí i.
Wa o, á dá fún gbogbo wa o, á ní gbàgbé àgbákò.
Next ọ̀rọ̀ tí ẹ bá máa gbọ́ lélẹ́yìn sí, ẹ listen sọ̀rọ̀ tí máa fẹ́ sọ.
Hello, ẹ káàsán. Èmi náà tẹ̀lé, mo ṣe voice note látàárọ̀, mi lè rí replanation látàárọ̀ rárá. Ẹ̀ka àtàárọ̀ mo ti expect yẹn wọ́n yẹn text voice note, but ṣé voice note láyé máa kà lórí net ní báyìí? Ìyẹn ò yé mi sí o.
Bàbá mi tí mo gbá látẹ̀jíṣẹ́ yìí, Fáṣọlá Kábírù 14, ẹ má bínú, ẹ ṣe voice note, ẹ fi ẹ ọwọ́ wọn dì ní àwọn tó máa gbé yín lọ síbi tó yẹ kẹ́ wà. Ẹ má bínú, ẹ ṣe voice note mi, kẹ́ dárúkọ yín, kẹ́ dárúkọ ìlú yín, kẹ́ wá dárúkọ ibi tẹ́ ẹ ń gbé gangan. Ibi tẹ́ ẹ ń gbé lẹ ti máa jáde fún àwọn adélé tó fẹ́ wá gbaṣẹ́ lọ́wọ́ àwọn ìjọba mùjẹmùjẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lẹ́ẹ̀kan sí wọn á gbọ́. Ẹ má bínú, iṣẹ́ pọ̀ fún wọn ni o. Ẹ má bínú, ẹ ṣé o.
Ẹ máa wá gbọ́, ẹ máa gbọ́ nǹkan tí arákùnrin máa sọ.
Sábò Abẹ́òkúta ni èmi ń gbé. Wá dé Sábò, ẹ máa gbọ́n lọ sí Ọbaṣá Lábúlọ̀kẹ́.
Ẹ máa gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nígbà tán ní kó dárúkọ ẹ̀ gangan gangan gangan. Ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ tí DSS yẹn sọ rèé o. Ẹ máa gbọ́, ó ní bọ̀bọ̀ yìí sìn, ó ti wà nínú list wọn, wọ́n máa make arrest láìpẹ́, torí pé wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ nínú yàrá jagunjagun wọn. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ máa gbọ́ bó ṣe expose ibi tó ń gbé ní orí ìkànnì yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe lẹ́ẹ̀kan sí wọn á gbọ́. Ẹ má bínú, iṣẹ́ pọ̀ fún wọn ni o. Ẹ má bínú, ẹ ṣé o.
Ẹ máa gbọ́ o.
Òní Ogun State ní Sábò Abẹ́òkúta ní èmi ń gbé. Wá dé Sábò, ẹ máa gbọ́n lọ sí Ọbaṣá Lábúlọ̀kẹ́, nọ́mbà 10 Ọbaṣá Lábúlọ̀kẹ́. So ibẹ̀ ni èmi ń gbé. Ṣe mo dúpẹ́ o, ọmọ ibi Oòduà ni mí o. Oòduà náà á di gbogbo alágbára Ọlọ́run, gbogbo alájọ máa délẹ̀ lórí o. Àtẹ̀yìn àtàwa gbogbo àtìlera wa máa dé, wọn ní fi ṣàpínlẹ̀ lágbára Ọlọ́run.
Àní máa dílé ní ìlú wọn.
Ẹ ṣé, brọ́dà mi tí ó fi ohùn ránṣẹ́ yẹn, ẹ ṣé gan ni. Ẹ máa tó bára yín ní orí ìkànnì Ogun State yẹn ń sìn. Ẹ tẹ́ bá ti bára yín bẹ̀, kẹ́ ẹ lọ sọ gbogbo ibi tó ti bí yín, orúkọ yín, orúkọ bàbá yín, nǹkan tẹ́ fẹ́, nǹkan tẹ́ fẹ́ ó wà nínú ìwé òfin agboolé yín, gbogbo ẹ̀, ẹ lọ sẹ́ lórí ìkànnì yẹn lọ́hùn.
Ṣé ń gbọ́?
Ẹ máa bára yín bẹ̀ sùn. Ṣẹ gbọ́? Ẹ ṣé. Àwọn tó bá dẹ̀ tún kù lórí ìkànnì yìí tí wọ́n ti gbé wọlé sí orí ìkànnì ọmọ Yorùbá yìí, tán dẹ̀ sì wà ń bẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì gbé lọ sí orí ìkànnì ìpínlẹ̀ wọn, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ síta o. Ẹ máa sọ̀rọ̀ síta, ẹ máa sọ̀rọ̀, ẹ máa lahùn ká lè gbé yín lọ sí orí ìkànnì ìpínlẹ̀ yín. Ẹ̀hẹ́n, ó ti ṣeé ṣe o, kò ní bàjẹ́. Yorùbá Nation ti dé. Ẹ ṣé.
Ok.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
Ẹ wá ṣe sùúrù kí n tó play voice note eléyìí tó kù yìí, kí n tó play voice note yìí. Ṣé ẹ̀yin náà ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá? DSS, DSS, Nigeria DSS, òun ló screenshot gbogbo nǹkan tí mò ń play yìí, òun ló send ẹ̀ sí mi o. Ó ní àwọn tí wọ́n ti dárúkọ wọn yìí báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní make arrest starting from next week. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Àwọn ò ní padà lẹ́yìn ìyá Onítìrí nọ́tàntì tó bá fi àwọn ọmọ Yorùbá, tó fi ayé wa sílẹ̀ láti máa dabarú ayé wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní arákùnrin yìí jẹ́ kó yé mi pé gbàrà tó ń wọnú, òun wọnú ìkànnì wọn yìí, pé DSS tó ń bá nínú ìkànnì yìí, pé wọ́n lé ní 25, yàtọ̀ sí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ tí wọ́n wọ orí ìkànnì yìí, pé àwọn kan ló pè wọ́n wípé àwọn ará bí o tí wọ́n jẹ́ fake Yorùbá Nation, pé àwọn ni wọ́n plan báyìí pé wọ́n fẹ́ jó police station. Wọ́n ti sọ nínú ìkànnì wọn yẹn. Tẹ́ bá gbọ́ lẹ́nu bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé bàbá yẹn sọ ní sọ wípé ṣé police station ní ká lọ ni, àbí ká lọ sí kí ló, àbí kí ló tẹ̀ pé, àbí ká lọ sí ọ̀dọ̀, àbí ká lọ sí governor's house. So ọlọ́pàá DSS yẹn wá sọ fún mi pé ó ní wọ́n ti wá conclude lọ́dọ̀ wọn lọ́hùn pé ìyá wọn mua, ìyẹn Onítìrí, bó ti jẹ́ kó yé wọn bẹ́ẹ̀, torí ìyá Onítìrí náà wà lórí platform yẹn o. Onítìrí ó wà lórí platform yẹn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wà ń bẹ́ẹ̀, Black Lion wà ń bẹ́ẹ̀, gbogbo àwọn ènìyàn búburú wọ̀nyí wọ́n kún sí orí platform tá à ń sọ yìí. Ìyá Onítìrí a máa sọ̀rọ̀ wọlé ńgbà míì sí orí ìkànnì yẹn. Wọ́n á sọ wípé ìkànnì yìí o kì í ṣe fún bàbá Akíntóyè o, ìkànnì yìí ò ṣe fọlóyè o, ìkànnì òun ìyá mua, mua ló ń pera ẹ̀, mua, mua Onítìrí, ìyàwó MKO Abíọ́lá, òun ló ní ìkànnì o, pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ bàbá àbí anything ní orí ìkànnì yìí. Ó ní ibẹ̀ gangan làwọn DSS yìí ti mọ̀ wípé yà àwọn gangan tó fẹ́ declare Yorùbá Nation as terrorist lélẹ́yìí, pé kì í ṣe àwa olóyè, àwa tí olóyè ọmọ Adéyẹmọ, pé wọ́ọ́rọ́wọ́ làwa ń ṣe tiwa, pé kódà ìjọba lókè mọ̀, kódà gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì ló mọ̀ wípé àwa ò ń ṣe oníjọ̀gbọ̀n, pé àwọn ti rí pé DSS yìí ó tún sọ̀rọ̀ síwájú sí, ó jẹ́ kó yé mi pé ṣé àwọn mọ̀ wípé a gbọ́ nígbà tí wọ́n fẹ́ lọ attack, tó fẹ́ lọ attack ọkọ̀ ilé iṣẹ́ ọkọ̀ òfurufú, airport tó wà ní Murtala Muhammed Airport tó wà lẹ́kọ̀ọ́, pé ṣé mo gbọ́ ńgbà yẹn pé wọ́n fẹ́ lọ attack ẹ̀? Mo ní mo gbọ́. Ó láwọn èèyàn kan believe pé àwọn ọmọ tìyá bàbá olóyè ló fẹ́ ṣe. Ó lóun gan onígbà tó ń gbọ́ lòun mọ̀ pé ẹ̀ kì í ṣe àwa ni. Ó ní ṣé mo rò pé àwọn ìyá Onítìrí yìí náà ni wọ́n kó àwọn ènìyàn jọ tí wọ́n ní kó lọ attack ibẹ̀ yẹn, pé any plane tó bá ti wá, tó bá ti rí bẹ̀, pé kó lọ bomb ẹ̀, pé now ṣe wọ́n ti bẹ̀rẹ̀, pé òun ni wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí ní make arrest starting from next week. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí ìkànnì yìí, mo máa pariwo, ẹ máa jáde, torí pé ìkànnì tẹ́ ẹ wà yẹn ó máa léwu. Ọmọ Yorùbá ni mí one and two, ó máa léwu. Àgbà tí àwọn èèyàn kan gbọ́ voice note mi níbí àná, DSS yẹn jẹ́ kó yé mi wípé torí èmi ò ní nọ́mbà méjì, torí kò sí bá ṣe lè ní nọ́mbà méjì mi. Nọ́mbà tí mo dẹ̀ ń lò, tí n bá fi wọlé sórí ìkànnì yẹn, wọ́n máa mọ̀ pé èmi ṣáà ni, kò sí ni wọ́n máa dá nọ́mbà mi mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ jáde lórí ìkànnì yìí kó tó pẹ́ jù fún yín, kó tó di pé ẹ bẹ̀ sí ní fojú sunkún àwọn ènìyàn yín, torí pé ẹlòmíì á jáde, kò ní padà wọlé, ẹ̀ ní mọ̀kọ́ tó pa ẹ̀ ní mọ̀kọ́ tó gbé. Ẹ jọ̀ọ́, mo pè yín ni o. Now, ṣebí ẹ ti gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Ẹ gbọ́ bí arákùnrin yìí bó ṣe expose ibi tó ń gbé. Ẹ gbọ́ tí arákùnrin yìí tó sọ̀rọ̀ nípa pé ẹ jẹ́ kí wọ́n jáde láti lọ destroy police station àní anywhere tó bá dẹ̀ wà kán gbéra lẹ́ẹ̀kan sí. Now, mo fẹ́ kẹ́ wá gbọ́ voice note yìí, kẹ́ ẹ gbọ́ tán. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ voice note yìí tán. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti ìbẹ̀rẹ̀ dópin. Ẹ ṣé púpọ̀.
Ẹ kú alẹ́, ẹ kú àárọ̀, ẹ kú àsán lóògùn tá a bá wà. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Àbá kọ́ ni mo fẹ́ mú wa o lórí ọ̀rọ̀ ẹ jáde, ẹ jáde. Èmi rò pé ó yẹ kí àwọn àdúgbò àdúgbò kakọ́ níbi tá a máa máa pàdé náà, kakọ́ ṣe meeting, ká lè mọ̀ pé ìjọba ìtàn bá ní ká jáde, ibi ní ká ti gbéra, kó má kàn jẹ́ pé ní kálukú máa máa lọ yọ̀ ńkọ̀ọ̀kan. Àti ibo ni a fẹ́ lọ gangan gangan gangan? Ṣé ilé ọlọ́pàá ní àbí secretariat ní?
Gbaṣẹ́ lọ́wọ́ àwọn ìjọba mujẹmujẹ, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Lè dà ẹ tún gbé gbogbo àṣà nílé tó yẹ kó bá ṣe máa ń fìyà jẹ obìnrin nínú ilé. Sí obìnrin tó lè gbé igbá ìbò.
Ìṣàpínlẹ̀ lágbára lọ àlè máa dúró ní.
Ẹ Yorùbá yìí wọ́n dẹ̀ sì wà ń bẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì gbé lọ sí orí ìkànnì ìpínlẹ̀ wọn. Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ síta o. Ẹ máa sọ̀rọ̀ síta, ẹ máa sọ̀rọ̀, ẹ máa lahùn ká lè gbé yín lọ sí orí ìkànnì ìpínlẹ̀ yín. Ẹ̀hẹ́n, ó ti ṣeé ṣe o, kò ní bàjẹ́. Yorùbá Nation ti dé. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ipò tó wà nílẹ̀, ipò gómìnà àti ààrẹ tó wà nílẹ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àwọn ọkùnrin nìkan la ní ẹ̀tọ́ àti gbégbá ìbò. Kò sóbìnrin tó lè gbégbá ìbò, kò sí obìnrin tó lè gbé igbá ìbò. Fúndìí èyí, ẹ̀yin obìnrin tẹ́ wà bí, ẹ gbárùkù ti àwa ọkùnrin ká lè wọlé. So bó ṣe jẹ́ nìyẹn. Kẹ́ gbárùkù ti ẹgbẹ́ yín tó bá ti dúró fún ẹgbẹ́ yín, kẹ́ gbárùkù tì wọ́n. Obìnrin ò lẹ́tọ̀ọ́ àti gbé igbá ìbò. Alága, kí ló yẹ máa sọ pé obìnrin ò lẹ́tọ̀ọ́, obìnrin ò lẹ́tọ̀ọ́ láti gbé igbá ìbò? Gbogbo ìgbà tẹ́ ṣe ń jẹ gbogbo ẹ̀ ní orílẹ̀-èdè yìí, kò sóbì nǹkan kan tẹ́ fi sí cabinet. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bí mo ṣe sọ, abẹ́ ti gé. Ọ̀rọ̀ tí bá ti sọ òye padà. Tí mo ṣe fẹ́ nìyẹn. Obìnrin ò lẹ́tọ̀ọ́ àti gbé igbá ìbò. Ẹ ṣe fẹ́ kí ni? Ṣé ẹnìkan lẹ ní orílẹ̀-èdè ni? Ẹ̀dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Gbogbo alájọ ní orílẹ̀-èdè náà. Anybody tó bá wù ló lè gbé báwo, tó bá mọ̀ pé òun lágbára àti ṣe, òun lágbára àti sìlú. Ìyá tí mo ṣe fẹ́ ni mo ṣe sọ yẹn, obìnrin ò lẹ́tọ̀ọ́ àti gbégbá ìbò. Tí ọkùnrin bá ń sọ̀rọ̀, obìnrin máa ń dákẹ́ ni. Tọkùnrin bá ń sọ̀rọ̀ láwùjọ, obìnrin máa dákẹ́ ni. Tí mo ní sọ ju báyẹn lọ fún yín. Nígbà tí tọkùnrin bá ń sọ̀rọ̀, obìnrin máa dákẹ́. Tọkùnrin bá ń sọ̀rọ̀, obìnrin máa dákẹ́.
Ẹ gbọ́ gbogbo drama tó ní kálukú ń ṣe lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe interim wọlé. Wọ́n ní Bíbélì sọ pé ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ. Àwa sọ tí wá sìn àdàbí pé ẹ lọ wá church ẹ̀ níṣẹ́ ni. Tó bá jẹ́ pé Lady K Omíyalé àtàwọn tó kù tán kó, tó bá jẹ́ pé wọ́n rẹ́ni sí àwọn gbẹ́rẹ́ pàkọ́ báyìí gbà ẹ̀, bóyá àwọn ọ̀bà má lọ gba DSS. Ṣẹ́ni tó lójú ogun tó bọ̀ ló lè ròyìn ogun. Ẹni tí ó bá dẹ̀ rí fìrìfìrì rí kò lè mọ bó ṣe ń lọ. Àwa ń sọ tí wá ń sìn. Mo rọ àwọn tí wọ́n ń tẹ̀lé mua tẹ́jọ wà nínú ọmọ Yorùbá ní mí group rọ yín tẹ̀ wá. Ẹ pé Lady K, ẹni kó ròyìn tójú ẹ̀rí lọ́dọ̀ DSS fún yín. Ẹ pomi yalé, ẹni kó ròyìn tó ojú ẹ̀rí lọ́dọ̀ DSS. Àwọn ẹbí Àdògán wọn ò fojú rí ọmọ wọn mọ́ o. Ìyàwó ẹ̀ ti dá láìlọ́kọ láìròtẹ́lẹ̀. Àbáwọn ẹbí àfáà ní ká sọ.
Nígbà táwọn DSS dé, ntójú oníkálukú rí kò ṣe máa fẹnu sọ. Ó wá dáa ká gbọ́ràn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ìyá Dúpẹ́ Onítìrí àti bàbá tó fẹ́ jẹ governor lẹ́kìtì tó ń ṣépè, tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ títa sọpọ̀ lọ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní group yẹn tẹ́ ń tẹ̀lé, bí kì bá yẹ pé ìyá yẹn ti ó ti ra yín níyè. Ẹnìkan wà níbi tí bàbá kan send sí mi. Ọlọ́run jẹ́ kí n rántí orúkọ ọmọkùnrin yẹn. Àwọn group Seven Day Adventist, ara wọn lọmọkùnrin yẹn ti yà ní Houston, Texas ní Amẹ́ríkà. Wọ́n ní group yẹn lóríṣiríṣi ni wọ́n ní. Orúkọ ẹ̀ jẹ́ David Koresh. David Koresh n tó dánwò pọ̀ gan tí ò ṣe fẹnu sọ. Òun náà kó àwọn group kan jọ bó ní bí Dúpẹ́ Onídìrí náà ṣe kó tiẹ̀ jọ yìí. Gbogbo ohun tí ò ṣẹlẹ̀ láyé ló ń sọ fún wọn. Ìjọba Amẹ́ríkà name wọn as terrorist group, ṣùgbọ́n òun pèrè ní Christian group, ṣùgbọ́n ó against gbogbo Christians tó kù. Davidians ni wọ́n ń pera wọn. King David làwọn nígbàgbọ́ sí. Lára Seven Day Adventist náà ti yà, David Koresh. Ẹ lọ Google ẹ̀ kẹ́ ẹ gbogbo orúkọ ẹ̀. Àwọn tí wọ́n tẹ̀lé, ó bastardize brain wọn débi wípé ikú tí gbogbo wọn kú gbẹ̀yìngbẹ̀yìn, ikú mass suicide ni. Ó ní wọ́n ti ń dúró dè wọ́n lọ́rùn, wọ́n ti fẹ́ gba soul wọn, wọ́n dẹ̀ tira wọn mọ́nú ilé kan, wọ́n dẹ̀ dáná sunra wọn mọ́bẹ̀. Gbogbo wọn dẹ̀ kú at the same time. Ìyá ẹ̀ wà náà tó kú o, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. Ọmọ bíi mẹ́ta mẹ́rin ló nìkan bí. Gbogbo àwọn tí wọ́n wá tẹ̀lé kò jẹ́ kán gbọ́ tẹlòmíì mọ́. Ó ti bastardize brain wọn, ó ti kóná sí wọn lórí bí Onítìrí ṣe kóná sáwọn tó ń tẹ̀lé lórí sìn. Tá a tún sọ fún yín pé kànga lẹ fẹ́ lọ kó sí yìí o, tẹ́ tún sọ pé rọ́ ni. Bàbá nírọ́ ni àròlé bàbá tẹ́ntẹ́ ń pa, tó bá lọ jó òótọ́ ńkọ́? Àkúdẹ̀ lè sọ, ó lè jò Onítìrí gan-an ló mọ̀ọ́mọ̀ kó àwọn DSS síbẹ̀ sódà wọ́n á lè arrest àwọn èèyàn. Jẹ́rẹ́ ní bá wá gbọ́n, wọ́n lógun kì í pa ogun àsọtẹ́lẹ̀, wọ́n ní kì í parọ́ fárọ tó bá gbọ́n ni o, kì í ṣàárọ̀ ọ̀dẹ́ o. For every rumour there must be a single iota of truth. Kọ́mọkùnrin tó lanu pé DSS pé òun, mi rò pé lè fi parọ́ o. Bó bá lọ jó òótọ́ ńkọ́? Ẹ̀yin die hard Dúpẹ́ Onítìrí, ṣé ń tójú àwọn Lady K rí? Ṣẹ́yìn náà fẹ́ kójú yín rí? Mi ò fi yọ ẹ́ o, Lady K, mi fi yọ ẹ́ o. Ìyálẹ̀ ilẹ̀ Yorùbá ló jẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, Ọlọ́run á wọ láyà tó lọ jẹ yẹn, ìwọ àtàwọn tó kù ẹ, Ọlọ́run á jẹ́ kájọ jèrè ilẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ kó wá ròyìn ntójú ẹ̀ rí. Bẹ́ẹ̀ bá dẹ̀ mú mi yálé, ẹ pè kẹ́ ẹ bí léèrè ntójú ẹ̀ rí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Onídìrí, bàbá wa ń kìlọ̀ fún yín pé DSS ti fẹ́ gbé ìgbésẹ̀, tẹ́ ẹ̀ nírọ́ ni. Bẹ́ẹ̀ bá nírọ́ ni, tó bá lọ jó òótọ́ ń kọ́ lẹ́sẹ̀ ògbèjì, tẹ́ ẹ̀ ní lè padà mọ́. Ṣé ẹ fẹ́ dádọ́rùn mòótọ́ ni? Ẹ fẹ́ kẹ́ ti tìyìn mọ́rin tán, kán ti tìrìn mọ́ yín gbágá, kán ti label yín as treason and felony, kán ti fẹ̀sùn ẹ̀kan yín tó jẹ́ pé capital penalty ni, capital punishment ló kárì. Ṣérù yẹn lẹ fẹ́? Nítorí wípé ẹ jẹ́ dáyà àdìdúpẹ́ onírọ́, Dúpẹ́ Dàgbòrú.
It's better you people come back and change. Yorùbá lóhun tá a bá fẹ̀lẹ̀ mú kì í bàjẹ́. Ilẹ̀ Yorùbá kì í ṣe bí tá a máa máa sọ pé dandan èyí a gbọ́dọ̀ rush gbà. No, everything has protocol. Gbogbo téèyàn máa ṣe nídìí, èèyàn máa ní protocol fún ni, èèyàn máa follow protocol ni. Ẹ jẹ́ àsìmọ̀ ẹ̀dọ̀, ká ṣe sùúrù o. Kéèyàn kan wá tó against báyìí, àfẹ́pẹ́ lálá, àfi kẹ́ máa ṣépè lálá, ẹ tí ẹ níbẹ̀rù ẹ̀ tijú rárá, àfẹ́pẹ́. Ṣé torí ilẹ̀ Yorùbá yìí náà, kí ló lè tó bẹ́ẹ̀? Àjọ nílẹ̀ Yorùbá ṣáà ní gbogbo wa lọ̀rọ̀ ṣákàn. Àwa tá àti ẹ̀wà ń gbà Nàìjíríà ńkọ́, tá à ń fẹ̀mí wa wéwu, tá à ń take risk, kí ni káwa ṣe? Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ́ o. Àbátẹ́mi máa fún ẹ̀yin tẹ́ǹtẹ̀lé nìyẹn o. Bẹ́ẹ̀ bá nírọ́ ni pé DSS ò monitor yín, tó bá lọ jó nǹkan ńkọ́? Ṣùgbọ́n tẹ́ ẹ rí aláìsí ń gbà tó ti bọ́, tẹ́ẹ̀ní lè padà mọ̀, ṣe mọ̀ pé kò ní bójú mu? Mo rọ̀ yín o. Àti ṣó yẹ kó yẹ kó rí bẹ́ẹ̀, àbí ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ ló pe rẹ̀ àti Dúpẹ́ Dagboru, kò sí kankan Nàìjíríà nu wọn o. Bó bá dá gbáwúlé ní mi sọ tí ń tápò bá rí wọn mú o. Ṣùgbọ́n tá mọ ibi tí Dúpẹ́ onílò Dúpẹ́ Dagboru wà, ẹ sọ fún mi. Ẹni bá lóun mọ́lé ẹ, kódà phone number ò lè engage láéláé. She knows what she's doing. Ó fẹ́ tì í sí di ikú kóhùn yí padà. Ẹ̀rọ orí yín o, ẹ̀rọ brain yín o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Láyọ̀ o.
Ló ṣubú lẹ̀ o.
Ní ẹ̀ẹ́rẹ́ yìí o, kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lótú ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o.